One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o.
Ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè, o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Torí lóye ọmọọba. Torí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kúlé, ẹ kúlé léyìí o, pàmpám. Ṣé dáadáa la bá yìí o, ẹ̀nẹ́? Ṣé àfojú yín sọ̀nà o, pàmpámpám? A tún ti padà sílé o, pàmpámpám. Ojú ti ti alábọ̀dé o, pàmpám. Ojú ti ti ọ̀tá wa o, pàmpám. Àwọn tán ní a ò ní dé o, pàmpám. A tún ti dé bá wọn o, pampam. Kò sí nǹkan fẹ́ fi wá ṣe o, pampam. Ọlọ́run ló ń gbòògo, Pam. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ọba ìgbàlà, ọba ayérayé, ọba ṣèkọ́mákù, ọba ṣèyí òwú, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba tó lọ kánrin kése, ọba tó ní gbà, ọba tó ní gbà, ọba tó ní gbà, ọba tí ń jẹ́ èmi ni, ọba tó ní gbogbo agbára, ọba tó lè tilẹ̀kùn tẹ́nikẹ́ni ò lè ṣí, ọba tó lè ṣí tẹ́nikẹ́ni ò lè tì í. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, mo gbé orúkọ rẹ ga, mo fògo fún orúkọ rẹ, torí ẹnikẹ́ni ò lè bá pín nínú ògo rẹ, ènìyàn ò lè bá pín nínú ògo rẹ, áńgẹ́lì lọ́run ò lè bá pín nínú rẹ. Ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ọlá, ìwọ ló ní gbogbo ìyìn. Mo fògo forúkọ mímọ́ rẹ, ògo f'Olódùmarè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú lé. Mo rin ìrìn àjò, mo lọ ṣèwádìí, mo lọ tẹ́tí gbọ́rọ̀. Mi ń sọmọ elétí o, torí wọn lọ́rọ̀ lọmọ elétí ń jẹ. Èmi ò ń sọmọ elétí, ọmọ ọ̀dọ̀ àgbà lèmi tó farabalẹ̀, tó gbọ́rọ̀, tó mọwọ́ wẹ̀, tó sì ń bá gbà jẹun, tó mọ òtítọ́, tó dẹ̀ dúró ti òtítọ́, tó wá òtítọ́ rí, tó dẹ̀ dúró pẹ̀lú òtítọ́, tó tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì tó sọ pé ẹ wádìí òdodo, ẹ wá òtítọ́, ẹ mọ òtítọ́, ẹ mọ òdodo, kẹ́ ẹ sì dúró ti òdodo, kẹ́ ẹ sì ṣe òdodo. Ọmọlúkà gangan ni. Mo kí yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olóríire mi pátápátá. Àdúrà ni màá máa gbà fún yín. Either o wá sórí program, o wá bú mi, tàbí o wá síbẹ̀, o sọ̀rọ̀ dáadáa nípa mi, tàbí o sọ̀rọ̀ dáadáa nípa Yorùbá Nation, tàbí o sọ burúkú nípa Yorùbá Nation, tàbí o bú èèyàn, màá máa gbàdúrà fún ẹni, torí gbogbo yín lè contribute sí. Màá máa pray for you. Either nínú Facebook ló ti ń wò mí, tàbí nínú YouTube mi ni, tàbí nínú TikTok ló ti ń wò, anywhere tó bá ti wò mí, I will continue to pray for you. Ẹ̀rí ọkùn ẹ a máa jẹ. Mo kẹ́kọ̀ọ́ ni, mo kẹ́kọ̀ọ́ lára Professor Banji Akíntóyè ni. Kí n tó kọlu inú kòńkùndùn ọ̀rọ̀, ẹ jẹ́ n kí yín lẹ́ẹ̀kan sí. Next week is my day. Ẹ má gbàgbé, òbí kọ́ ló ní ọjọ́ gbogbo fírọdún rọlọ́run ròdẹ́ nìkan láti fi jìyà ìfẹ́ tó fẹ́ wá. Oore Olúwa rọ́pọ̀ púpọ̀ á kárí wa. Pam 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 pam. Bó ṣe rí nìyẹn. Ọjọ́ gbogbo ni bí ọdún, ṣùgbọ́n gbogbo ala ní special day. Next week is my special day tèmi yàn, tọ́lọ́run yàn fún mi, tí mo máa ń celebrate ẹ̀. Mi ń pa màlúù, mi ń pẹran, mi ń pa chicken, mi ń pẹja, mi ń pa nǹkan kan, ṣùgbọ́n gẹ́gẹ́ bí n tí mo ti bọ́ lọ́rùn mi sọ, màá ṣe é. Mo ti announce síta, mo ní ẹ bá mi dá bí ₦1 million jọ, just a million. I have what I wanna do. Àwọn ọmọ kan wà tó yẹ kí n ṣètò fún. Mi ì fẹ́ sọ gbogbo ẹ̀ síta, ó yẹ kí understand mi. Yàtọ̀ sáwọn orphanage, àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ tó lóbìí, tí wọ́n ní bàbá, tí wọ́n ní ìyá, ṣùgbọ́n tó jẹ́ ọmọ ìjọba. Yàtọ̀ sí àwọn yẹn gan tí mo fẹ́ lọ, àwọn nìkan ó lóye nǹkan tí mo gbọ́dọ̀ mú dání lọ, kí n má sọ tàwọn tó kù tí mo tún fẹ́ ṣe. A gbọ́dọ̀ máa fi gbogbo ìgbà sọ. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe Davido, mi kì í ṣe Ọlámídé. Tí mo bá kàn sọ pé kan báyìí, I need so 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 amount, people will continue to do to contribute. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní contribute. Kẹ́ tó ṣẹ́jú, account á ti máa wọ 100, 200 millions. It is because àwọn ní tí wọ́n bẹ́ẹ̀ ṣe fún wọn yẹn, àwọn lè wọ́n á tún pa àwọn èèyàn tó á gbé fún ni, á di àtọwọ́dọ́wọ́ from ọwọ́ kan dé kejì. Wọn ò ní lè lọ ibi tí wọ́n ti ní ká fún yàn. Ọjọ́ tí Davido gbowó tó gbé lọ sí ibi tí àwọn orphanage tó ní, òun fúnra ẹ̀ kan ló lọ. Ẹ lọ wádìí. Ó láwọn tó rán, àwọn tó rán yẹn náà á tún ẹ̀hìn àtọwọ́dọ́wọ́ ní abẹ́. But èmi ni mo fẹ́ ṣe nǹkan mi. Ìrànlọ́wọ́ yín lèmi ń wá. Just request for my account, put something there, kẹ́ jẹ́ kí n rí fi ṣe é bí mo ṣe fẹ́. Ẹ rí i, mi ìfẹ́ pariwo ẹ̀ síta kó tó di pé ó tó àkókò ni. Ẹ máa rí n tí mo fẹ́ ṣe.
I need a million. I just, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé mo ti rí 70,000 nínú just a million. Mo ti rí 70,000. Ẹnìkan send 25 sí mi, ẹnìkan send 20, ẹnìkan send 10. So, but èmi mọ̀, bàbá mi kan náà send 50, bóyá 55. Mo mọ̀, mo ṣàṣírò gbogbo ẹ̀, ó lọ bí 70 something àbí 80. So nínú mílíọ̀nù ìjẹ́ nìkan ò tí ì ra báàgì rice méjì. Àwa dẹ̀ ló lóye báàgì rice táwa pinnu àti kó lọ, torí àwọn ọmọ tí mo fẹ́, ibi tí mò ń lọ, my father's house tí mò ń lọ yẹn, wọ́n pọ̀ gidi ńbẹ̀. Mi ìfẹ́ lọ bẹ̀ lọ́ máa gbé wọn síta ní ẹ̀bá. Mi ìbá dìídì sọ̀rọ̀ fún yín kẹ́ mọ ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, ṣùgbọ́n wọ́n pọ̀. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ jẹ́ kí n lè lọ́bẹ̀ pẹ̀lú inú dídùn àtayọ̀ gẹ́gẹ́ bó ṣe wù mí. Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé. Ìyà ò ní jẹ ọmọ ti yín, ojú ò ní ti àwọn ọmọ yín, àwọn náà bá láàánú pàdé. Àwọn ọmọ yín náà, ọ̀nà á máa là fún wọn ní tó bá ti ń dáwọ́lé náà, gbọ́dọ̀ máa yọrí sí rere ni. Ẹ ṣé, kẹ́ jẹ́ kí inú tèmi náà dùn. Ìpinnu mi ni. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run, next time mo lè má pariwo. Ọlọ́run mọ̀nà tó máa gbà. Èmi náà jòkó ìjòkó wòran, à ń jà mọ́ lọ́tún lọ́sì náà as a business person, gbogbo ọ̀nà, everywhere monkey jalu is a road. Bí tí n bá ti rí náà, gbogbo ẹ̀ là ń ṣe. Ọlọ́run á gbà àánú dìde. By next year, mo lè má announce ara mi. Ọlọ́run ti bùkún mi kí n rí nǹkan mú, màá kàn mú níbì kan ni ó yá yẹ̀fẹ̀ lè ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, I have to do it, so and you need to assist me. God will bless you. Let me continue on my program. Ọmọ Yorùbá, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kúlé. Ẹ̀yin tẹ́ ẹ wà ní YouTube, ẹ máa bá mi pín, ẹ máa comment, ẹ dẹ̀ máa share. Tó o bá subscribe sí YouTube yẹn, make sure kó subscribe. Kódà tó bá ń wò mí ní Facebook, follow mi ní Facebook yẹn, kó tún lọ YouTube mi, kó tún subscribe sí. Ìwọ tó ń wò mí ní TikTok, follow mi, kó o dẹ̀ tún lọ subscribe fún mi ní YouTube. Kò sí tó burú ń bẹ̀. Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Kì í ṣe pé ẹnu mi ló dùn tó bẹ́ẹ̀, kì í ṣe pé ọ̀rọ̀ èmi ni mo mọ ọ̀rọ̀ sọ jù, bò ìfẹ́ mi lẹ ní. Tí bá ti ń tẹ̀ báyìí, ẹ̀yin kan á ti darapọ̀ fine, ẹ ti join. Mo appreciate yín, mo dúpẹ́. Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, màá máa gbàdúrà fún yín. Ṣẹ̀dá mi á máa súre fún yín pé ẹ ṣé, ẹ kú àdúró ti gbogbo ìgbà. Ẹ̀yin kan ṣáà ń sọ pé kí n paste account mi sójú fọ́nrán. Mi ì lè gbé account yẹn sójú fọ́nrán. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Tẹ́ bá fẹ́ béèrè account mi, ẹ sọ, ẹ ní nọ́mbà mi, ẹ kàn send message síbẹ̀ pé "Ọmọlúkà, send me your account," then I will do something. God will bless you. Ọmọ Yorùbá, ẹ dúró o. Mo fẹ́ jẹ́ iṣẹ́ kan fún yín. Ìkan wọn, iṣẹ́ kan mo fẹ́ jẹ́, ìkejì mo fẹ́ gbà yín nímọ̀ràn. Kí n tó gbà yín ní àmọ̀ràn tí mo fẹ́ gbà yín, màá kọ́kọ́ mẹ́nu bà ọ̀rọ̀ kan fẹ́rẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá lẹ́ ń wò pé kí làwọn eléyìí ṣe gan-an. Ẹ wá jẹ́ kí n repeat ẹ̀ fún yín tá à ń ṣe. Àwa bíi èmi, Bàbá Èkìtì, Lady K, Yorùbá ló wù mí, Òmeyọ, ẹ ọmọ Ọbásanjọ́, Bàbá Gbàgede, Àfa Oníláwà ní Ọládọ́gba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mass burial apọ̀ bẹ́ẹ̀, gbogbo wa yẹn àti ọmọọba. Ẹ máa wò pé kí làwọn eléyìí ṣe gan-an. Ní tá a wà ń ṣe, tá a dúró fún òun ni wípé ìyà tó ń jẹ ìran Yorùbá yìí tó gẹ́ẹ́, a gbọ́dọ̀ bọ́ nínú oko ẹrú. Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jìyà o. Ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń jẹ ìyà bọ̀. Ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń fi ọwọ́ ń wa ìyà jẹ. Ẹ̀yin TikTok, ẹ mọ bó ṣe ń lọ náà, kò yẹ kí ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ má jẹ́ kọ́wọ́ yín kúrò lójú fún screen yẹn. Ẹ máa tẹ̀ lọ ni. Ẹ kàn máa ṣe bí mo ṣe ń ṣe yìí, ó máa máa tẹ̀ lọ ni straight. Àwa dúró pé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró, ṣùgbọ́n mo wá ṣàkíyèsí àwọn nǹkan kan. Àwọn ìkà, àwọn kẹ́ni-má-ní, àwọn kọ̀rọ̀rọ̀ sí ẹ̀dá, wọ́n ti wá wọlé sínú ìrìnjàgbara wa yìí. Ẹni tó dẹ̀ sílẹ̀kùn fún wọn tó fi wọlé, òun ni Dúpẹ́. Ẹ máa sọ pé à ń tẹnumọ́ Dúpẹ́, Dúpẹ́, Dúpẹ́.
But èmi fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́ jòkó just for a minute, ẹ ro ọ̀rọ̀ tá à ń sọ yìí látòkè délẹ̀ ipe ǹjẹ́ ní tí Dúpẹ́ ṣe lóòótọ́, àtẹ̀yin tẹ́ ń tẹ̀lé jẹ́ ìgbésẹ̀ tẹ́ gbé ìjó tọ́, ǹjọ́ yẹ, ǹjọ́ fògo fún Ọlọ́run? Ẹ jòkó kẹ́ ro. Máa wá sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ti fi ọ̀nà kan tàbí kejì tẹ́ ti fi sọ̀rọ̀ sí Professor Banji Akíntóyè, ẹ lọ wá ọ̀nà kẹ́ lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ ọmọkùnrin náà. Ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ ti gba ọ̀nà kan tàbí kejì láti ṣépè fún Professor Banji Stephen Akíntóyè, kò pọn dandan kẹ́ ẹ wá sọ́dọ̀ ẹ̀. Ẹ kúnlẹ̀ níbi kọ̀ọ̀kan ní, ẹ di orí ara yín mú, ẹ gbàdúrà kẹ́ ẹ sọ pé kí ìṣẹ̀dá Bánjí Akíntóyè kó dáríjì yín. Ìdí ni wípé tó bá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ bá láròjinlẹ̀, Yorùbá ní téèyàn bá ro ọ̀rọ̀ lọ wájú, wàá tún rò wá sẹ́yìn. Ìdí gbogbo yín pariwo ni pé kò sí nǹkan t'Akíntóyè ṣe. Ẹni kò sí nǹkan t'Akíntóyè ṣe, right? Agbọ́ kò sí nǹkan t'Akíntóyè ṣe, ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ, gbogbo ẹ̀yin pátá tẹ́ ẹ ti fi ọ̀nà kan tàbí kejì tẹ́ ẹ ti fi ṣépè fún Akíntóyè, ẹ lọ tọrọ ìdáríjì kẹ́ ní kí ìṣẹ̀dá ẹ̀ dáríjì yín. Ọmọ Yorùbá, ó pẹ́ kí wọ́n ti sọ pé Yorùbá máa ń fojú olóore gúngi ní. Mo lọ sọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà kan rí, mo nà fẹ́lẹ́fẹ́lẹ́, bàbá mi ló jẹ́. Mo kí bàbá mi, òun náà gbé mi dìde, ọmọ mi, jòkó sẹ́gbẹ̀ẹ́ mi. Mo jòkó tì wọ́n lọ́jọ́ náà lọ́hùn. Bàbá mẹ́nu lé ọ̀rọ̀, ó lọ́mọ mi. Mo ní bàbá lógun ọ̀fẹ́. Ó ní ìjà Yorùbá ṣòro gbé. Ó lẹ́ni tó bá ń jà fún Yorùbá ni Yorùbá máa ń kìkì bọ̀ lójú. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé yìí, ó láwọn ò ní sọ pé torí yẹn páwọn ò ní ṣe, ó láwọn ò ní sọ pé àwọn ò ní dá sí. Ah, Yorùbá, Onítìrí kí Onítìrí tó dé, ó sọ fún yín wípé ẹ̀yin fúnra yín ẹ̀ ń sọ pé bàbá ń ṣiṣẹ́, ṣùgbọ́n nítorí pé ẹ fi ìwà eléyìí tó yìnbọn pè ní intelligence ẹ ní tó tẹ́ ẹ bá ní, ẹ jókòó, ẹ ro àròjinlẹ̀. Onítìrí ló sọ fún yín, ó ní bàbá ó l'Akíntóyè ò ṣiṣẹ́. Sónítìrí sọ fún yín wípé bàbá Akíntóyè ti plan petition tóun ṣe, tí bàbá Akíntóyè torí Onítìrí tó cancel eléyìí tóun fẹ́ ṣe fún Onítìrí? Ṣé Onítìrí sọ bẹ́ẹ̀ fún yín? Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ o. Ṣé rí, ọ̀rọ̀ pọ̀, mo dẹ̀ rí ọ̀rọ̀ gbámú. Ẹni tó bá súnmọ́ gbà á gbọ́rọ̀. Nílùú mi, wọ́n ní ẹni sọ̀kò lùgbẹ̀dọ̀rọ̀ efẹ́ gbọ́fọ̀, ẹni sọta lùgbẹ̀dọ̀rọ̀ má fọ Yorùbá mọ́ efẹ́ gbọ́fọ̀. That is, ẹni tó bá sọ òkò sí ẹ̀gbẹ́ ògiri, ó fẹ́ gbóhùn onílé. Mo dé ọ̀dọ̀ bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yí ẹ̀yin ọmọ Yorùbá ló hàn sí wa lójú, ṣùgbọ́n ọmọ àgbà ní gbogbo wa, a ní pariwo gbogbo ẹ̀ síta. Ṣe bá Akíntóyè òṣìṣẹ́ ni aṣojú gbogbo wa. Nígbà tó bá débi gẹ́, ẹ̀yin fúnra yín ẹ̀ wá mọ̀ ìyàtọ̀ nínú pálábá àti ṣìgìdì. Akíntóyè òṣìṣẹ́ o, ẹ mọ̀ ìyàtọ̀ nínú pálábá àti ṣìgìdì, nínú pá àti ó, ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ńbẹ̀. Professor Banji Akíntóyè, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló ti lọ. Kíní kan lè wà tí ẹ mọ̀? Ẹni tí ò bá ti ní nǹkan tó ń pè ní integrity kò lè rìnrìn àjò Yorùbá Nation yìí.
Tó bá rìn débì kan jábọ́, máa guarantee yín. Reality mo sọ fún yín. Èmi gbọ́n, mo ní ọpọlọ, mi kì í ṣe múgùn, mi ń sọdà mẹ́sọdà. Tí n bá rí nǹkan, máa fọpọlọ mi digest yẹ, máa rò sọ́kùn, máa rò sósì. Ṣé tí n bá ṣe báyìí, ṣé kò ní rí báyìí? Kí n tó make a decision lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, mo rò sọ́tún, mo rò sósì, mo rò síwájú, mo rò sẹ́yìn, mo tọ̀ àwọn àgbà lọ, mo lọ ṣe ìwádìí, mo lọ béèrè, mo lọ church, mo lọ wádìí, mo lọ ọ̀dọ̀ àfà, mo béèrè, mo tún ní ká bá mi gbé fàjànlẹ̀, mo béèrè. Lẹ́yìn tí mo ṣe gbogbo ẹ̀, mo wá jókòó fúnra mi, mo jókòó bí eléyìí, mo rò ó sí i, mo fẹ̀yìn tì, mo sùn, mo rò ó, mo rí i wípé kò sí nǹkan kan lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Mi ò hate ẹ̀, mi ì kórìíra ẹ̀, ṣùgbọ́n mò ń jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ pé ṣe ló wá da ìrìn àjò Yorùbá Nation rú. Ìpèsè náà gbèsè náà Dúpẹ́ Onítìrí, gbogbo àṣírí yẹn wà lọ́wọ́ wa. Àwa ní dání tẹ́lẹ̀, à ń kàn ń bò ó ní. Mo ń challenge Dúpẹ́ Onítìrí sẹ́yìn pé kó jáde, kó deny yẹn pé kì í ṣe pé wọ́n gbéṣẹ́ rán òun. Ìwọ̀nba ọmọ tó ní ẹni kó wá fi búra, tí ò bá ṣe pé wọ́n rán pé lọ́ba bẹ̀jẹ́, ẹni kó wá búra ẹ̀. Mo ń challenge ẹ̀. Ṣẹ̀bá mi mímọ́ ló lóun gbàgbọ́ náà, ẹni kó wá fi ẹ̀mí mímọ́, kó gbé Bíbélì dání, kó fi wá búra. Kó ní Dúpẹ́ Onítìrí kó fi wá búra níwájú ẹ̀yin ọmọ Yorùbá. Tó bá búra yẹn níwájú yín pẹ̀lú Bíbélì yẹn, kó sọ pé gbogbo ẹ̀gún yẹn àtàwọn ọmọ tó ní pé kó tó bá ti jẹ́ pé kì í ṣe pé wọ́n rán òun wá, ẹ sọ, mò ń sọ báyìí, mò ń challenge ẹ ní ẹni kó wá ṣe. Tó bá ti lè wá ṣe tó ṣe mọ́, gbogbo wa pàtàkì wá sọ Ọmọlúkà nìkan, àwa hàn sọ fún Onítìrí. Gbogbo wa pátá àhàn sọ fún àtàkìlóye gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwa káwọ́ wa sókè fún pé lóòótọ́ lọ́lọ́run rán níṣẹ́, kì í ṣe èèyàn ló rán. Ṣùgbọ́n àwa rí àrídájú pé ṣe lọ́rùn Onítìrí wá. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tì wọ́n. Àìfúnra àti wípé gbogbo wa pátápátá la believe pé a pọ̀ tó, anybody tó bá dé is welcome. After all, ọmọ Yorùbá ni la ṣe tẹ́wọ́ gba gbogbo wọn. Òun ló Onítìrí fi rí àárín wa wọ̀, òun ló fi rí àárín wa wọ̀ tó fi pa itú tó wù ú. Gbogbo iṣẹ́ tó Onítìrí ṣe, tó bá ti lè gbé fóònù ibi tó parí iṣẹ́ ẹ̀ sí, kò lè yí ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn tó bá jẹ́ ti Ọlọ́run, tó rìn náà lọ Ọlọ́run nìkan, tí orí wọn ò dẹ̀ gbèdì jẹ́, àwọn nìkan níṣẹ́ Onítìrí ò ní mú. Reality mo sọ fún yẹ́, ẹ̀ lè mọ̀. Ẹlòmíà lóun gbàgbọ́ nínú oògùn. Yèmí bami, oògùn wà abẹnú gọ̀ǹgọ̀. Ó bá ń dá pé ni wọ́n ní oògùn, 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 oògùn abẹnugọ́. Ẹ káàárọ̀ ẹ̀yin màmá mi, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Mi ní kí mi sọ fún yín ni wípé 2020 rule yìí a máa gba orílẹ̀-èdè wa, àfi tí ò bá ń ṣe ọ̀ní mímọ́ ló rán mi. Ọ̀hún gbọ́. Tó bá ti ń sọ bí eléyìí, kẹ́ má tẹ́tí gbọ́ ni. Tẹ́ bá tẹ́tí gbọ́, ẹ ti wọ̀. Tó o bá ti jẹ́ni tó strong pẹ̀lú ọkàn, with your soul, tó o bá strong pẹ̀lú soul ẹ tó ní Ọlọ́run, wà á fall sínú trap yẹn. Èmi náà orí mi ò kú débẹ̀. Ọjọ́ tó ní tìrí gbè mí, ọjọ́ yẹn ni mo máa connect ẹ pẹ̀lú Akíntóyè direct. Orí mi ò kú, ó yẹ kí n tiẹ̀ study, kí n wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó pè mí bí eléyìí, ìyàwó Abíọ́lá pẹ̀lú tó sọ ọ́, àwọn information wà lọ́wọ́ mi tó kúnlẹ̀ bìbà. Òun kàn fẹ́ jẹ́ iṣẹ́ yẹn ni. Mo ní ẹ má worry, máa pe bàbá. And I call Professor Banji Akintoye, mo dẹ̀ connect obìnrin yẹn pẹ̀lú ẹ̀ instantly. Ó jẹ́ èmi náà díẹ̀díẹ̀ lọ́jọ́ yẹn bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní àǹfààní pé Ọmọlúkà, èmi ni mo kù yẹn sínú ìrìn àjò yìí.
Èmi mo pè ẹ́ sínú ìrìn àjò yìí, má bẹ̀rù, má ṣojo. Ọmọ Yorùbá, ẹ jẹ́ sọ kíní kan tí Ọlọ́run fi hàn èmi àti ìdí. Ṣé ní gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, a kàn ń ṣe, à ń sọ àwọn èèyàn wa ní iyèdí ni, ìsọjí là ń ṣe. À ń revive mind àwọn èèyàn wa ní ìrèé tó yìnbó pè ní revival. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Evangelism, ìkéde gospel, à ń ṣe, òun là ń ṣe. The original gangan gangan ó ń bọ̀. Bẹ́ẹ̀ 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 kọ̀, pàápàá ó máa ṣẹlẹ̀. Ọlọ́run fi hàn mí ni mo rí. Tó bá sọ pé wọ́n jagun, kò yẹn ń ṣe tuntun níwájú Ọlọ́run. Èyí máa wá sọ pé Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ ṣẹlẹ̀ kíní kan. Kò sí orílẹ̀-èdè tí Ọlọ́run nífẹ̀ẹ́ lágbàáyé tí wọn ò jagun. Mi ò gbàdúrà fógun o, mo tẹnu mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. I don't pray for it, but don't be deceived. Tó bá sọ fún ẹ pé kò ní sí, má tanra ẹ jẹ. Samuel Ekpa ó ṣe show kan lánàá, àbí ìjẹta ló ṣe? Ṣé ìjẹta ni àbáná? Àná lórí ìdíje ẹ lóò ìjẹta. Mò ń bọ̀ wá ṣe show lé lórí lọ́la. Mo sọ fún mi bẹ́ẹ̀ bá ní ká má jà, ọ̀rọ̀ boundary àtìjà wa tá a fi máa kojú ara wa sí. Ṣé ẹ mọ̀ pé Samuel Ekpa, Igbo, ó fò láti ilẹ̀ Igbo, ó wá mú lára ilẹ̀ Ondo State, ó lára ilẹ̀ Igbo ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mò ń bọ̀ wá, mò ń ìyẹn òun ṣe mí. Bẹ́ẹ̀ bá ready àti jà rárá, ẹ jà torí boundary, torí pé kí ni? Igbo á fẹ́ gbà lára ilẹ̀ Yorùbá, Haúsá á fẹ́ claim lára ilẹ̀ Yorùbá, Fúlàní á fẹ́ claim ilẹ̀ Yorùbá. Àfi tẹ́yìn Yorùbá bá fẹ́ ṣe àbòsí bẹ́ẹ̀ ṣe é ṣe láti bẹ̀rẹ̀, kẹ́ fòdì ọwọ́ yín, kẹ́ ní kò kàn yín. Ó tán. L'Ondo State, ó fò Delta State, ó fò Edo State, ó wá sóńdó State, ó wá mú lára ilẹ̀ wọn, ó dẹ̀ declare pé it's part of Biafra land. Ibẹ̀ kọ́ mò ń lọ, mò ń bọ̀ lórí program ẹ̀ lọ́la, màá wá fún lésì. Ó kàn dùn mí lẹ́yìn ẹ̀ ní jẹ́ pé kó lè dọ́dọ̀ ẹ̀ pa yín kó mọ̀. Òyìnbó ló mọ̀ ọ́ sọ jù mí, kò lọ́pọlọ jù mí lọ. Listen, gbogbo yín tẹ́ ẹ bá ti gba ọ̀nà kan tàbí ìkejì ṣépè fún Professor Banji Akíntóyè, ẹ lọ di orí yín mú kẹ́ fi bẹ̀bẹ̀ pé kí ìṣẹ̀dá ọmọkùnrin yẹn kó dáríjì yín. Tẹ́ ẹ bá máa wí tàì wí, ẹ ló ń gbowó, ó ń gbowó, ó ń gbowó, ó ń gbowó. Àwa débẹ̀, a rí Professor Banji Akíntóyè. Kí ni bàbá, kílẹ̀ ń gbowó fún gan? Kílẹ̀ fẹ́ gbowó ṣe? Máa ń pè é gbowó. Lóòótọ́ ó lè sọ bẹ́ẹ̀ bóun ò gbowó, kó dẹ̀ jẹ́ pé ó ń gbà á. Ṣùgbọ́n kò sí gbogbo bí bàbá bá ṣe bọ́n ṣe ń sọ pé bàbá, ẹ jẹ́ ká fún yín ní nǹkan. Ó tún ní account tí bàbá ń lò. Ẹni tí bàbá tún lo account ẹ̀, ó tún gbógun ti bàbá Akíntóyè òun fúnra rẹ̀. Tọ́jọjọ tira, tọ́jọjọ jòkó tira, tọ́jọjọ ń fẹnu kóra wọn lẹ́nu. Ó tún gbógun, òun ló ń gba gbogbo owó tó ń gbà pátápátá. Mo ṣe títí títí títí, mo ṣèwádìí dé level kan. Mi ní yán gbogbo ọ̀rọ̀ síta torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ yín dẹ́ mọ̀ ó pọ̀. Akíntóyè ò ní sùn, kò ní sinmi. With his age, at his age, as akọ lẹ́tà, ó sì ń kọ̀wé. Nígbà tá a débẹ̀, àwọn ìwé kan sì wà l'Akíntóyè ń kọ lọ́wọ́, àwọn kan wà tó ṣe ẹ̀kọ́ tán pé eléyìí o, mass publication ni tàbí lọ máa fáwọn owó ìṣú. Ó lórúkọ tí bàbá pé ó ti máa rántí tí ó ń ṣe kò papọ̀ mọ́ lẹ́tà tó kọ sáwọn orílẹ̀-èdè kákàkiri o. Àdídà ti sọ fún yín ṣe bẹ́ẹ̀ tí ní kò sí tó ṣe ni, kò sí wàhálà ń bẹ. Kì í lè ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣe lé, ó ti ń ṣe tipẹ́tipẹ́. Ìgbà tó dójú ẹ̀, tó dójú ẹ̀, mo ní láti pe bàbá Adéníran fúnra mi pé bàbá, ṣé lóòótọ́ lẹ̀ ṣe kankan? Bàbá náà wọn ò ṣe kankan, ṣùgbọ́n lóòótọ́ làwọn sáìn lẹ́tà, àwọn kọ lẹ́tà sí gbogbo country táwọn kọ lẹ́tà sí ojú bíi six. Ẹ ti ẹ̀ kọ lẹ́tà sí orílẹ̀-èdè mẹ́fà, six countries ni wọ́n dẹ̀ ń sọ pé kò sí kankan tẹ́ ẹ ṣe. Ẹ̀yin náà dẹ̀ sọ pé kò sí tẹ́ ẹ ṣe. Six countries, kì í ṣe lẹ́tà péjì kan o. Wọ́n bá sọ pé lẹ́tà, kì í ṣe irú lẹ́tà táwa ń kọ tá a kọ péjì kan tá a máa gbọ́ bí eléyìí. Lẹ́tà míì lè wọ 300 pages, 300 pages tí bàbá analyse Tá itemize gbogbo nǹkan tó ń ṣe wá, gbogbo wàhálà tó bá ìran Yorùbá, á ṣàlàyé gbogbo ẹ̀ jáde nínú lẹ́tà yẹn. Á dẹ̀ correct gbogbo ẹ̀ as a professor nínú kọ̀ǹpútà kó tó gbé secretary, á ṣe type ẹ̀, á ṣe lọ correct ẹ̀ kó tó print, kó tó send. Kò sí kan t'Akíntóyè ń ṣe. Èmi sọ fún yín sẹ́yìn rò pé ọjọ́ kan wọ́n fi ń bọ́ ọmọ tó rù ní. Ṣé ẹ rò pé gáràjì lẹ fẹ́ gbà ní tẹ fi expect pé k'Akíntóyè gbà fún yín immediately? Ohun gbogbo ló létò, ló nílànà. Ó ṣeé ṣe k'Akíntóyè pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, wọ́n sọ clearly pé ibi táwọn bá ìrìn dé, bó yẹ ká gba orílẹ̀-èdè wa ní last year náà. Ṣùgbọ́n àwọn tí ò tiẹ̀ yẹ kó jáde, àwọn ọ̀rọ̀ kò bá kù gbé nígbà tó ó dàbí pé irú èmi ń sìn, mo lọ bá ẹnìkan pé mo fẹ́ jà, ẹnìkan fẹ́ bá mi jà, mo wá lọ bá ẹni tó ju ẹni yẹn lọ pé jọ̀ọ́ gbà mí. Nígbà tí mo sọ fún ẹni yẹn, wá sọ pé òkè, mo ready, máa gbà ẹ́. Mo wá wo ẹni tí èmi àti ẹ fẹ́ jọ jà, mo wá sọ pé ah, mo tóra mi mú, mo lè dùn ẹ́, máa pa ẹ́ kú, máa lù ẹ́, wo gẹ̀mí, wo àyà mi bó ṣe fẹ́. Mo wá ń lérí, ah, mo ti lù ẹ́ pa, mo ti pa ẹ́ kú. Òun lọ̀rọ̀ in tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá káàfin lórílẹ̀‐èdè wa gbà. Tó ní tìrí bọ́ sí gbangba, tó bẹ̀ sí ní pariwo, a ti gbórílẹ̀‐èdè wa o, a ti declare nation wa, a ti bá Ọlọ́run ti bá. Àwọn tẹ́lẹ̀ ròyìn pé wọn ò rí wa, they are silent watchers. Gbogbo nǹkan tá à ń ṣe pátá náà wò. They have interpreter tó máa máa interpret everything fún wọn. Eléyìí tó bá wà tó wà vital nínú àwọn nǹkan tá a sọ, wọ́n á mú, they will pinpoint it, wọ́n á note ẹ̀, ó níbi tó lọ. Gbogbo tó ní tìrí sọ, àwọn ti gbà á, nídìí lágbájá, nídìí tàmẹ̀dù, nídìí country báyìí, nídìí orílẹ̀-èdè kankan, nídìí UN. Àbọ̀ ló sọ ṣé bí gbogbo yín lẹ mọ̀, ẹ búra tí ò bá sọ ní tìrí ló wá sọ. Nídìí wọn ẹgbẹ́ kan, mo ti kọ lẹ́tà sí queen, mo ti kọ lẹ́tà, èmi àti queen ti jọ sọ̀rọ̀, kódà àjọ jẹun nínú àwo kan, àjọṣe ṣèbọ́ ní tìrí yín ló sọ. Gbogbo ẹ̀ pátápátá ló fa ìfàsẹ́yìn bá ọ̀rọ̀ Yorùbá nation. Upon all this, Akíntóyè sọ̀rọ̀, ó ní ọmọ mi ní Dúpẹ́, ẹ bá mi pè é, ẹni kó wákàjọ fi ọgbọ́n tóun ní kèmí náà fi tèmi mọ́. Onítìrí yín máa kọ̀ délẹ̀délẹ̀. Ó l'Akíntóyè àkú tó bá ba sọ̀rọ̀. Akíntóyè, ẹ̀sùn àti ẹ̀ báyìí, ajáyé orí rẹ kò dúdú, ẹ̀sùn àti ẹ̀ láti àmà lọ́wọ́. Ẹ̀yin tèmi ní TikTok mi lọ́wọ́ yín o, God will bless you. Ṣé ẹ rí, kò sí ohun tá a bá ṣe láyé tí ò lérè. Gbogbo wa pátá la kù síbì kan. Ọlọ́run ò dá wa pé Ọlọ́run pípé lọ́lọ́run o, ṣùgbọ́n bó ṣe dá àwa ènìyàn, a máa ń kù síbì kan tí àwọn òyìnbó ń pè ní weakness. Adam nínú ọgbà Eden tọ́lọ́run kọ́kọ́ dá, Ọlọ́run dá, Ọlọ́run sọ pé mo dá ní pípé. God is a God of perfection, our God. Ṣùgbọ́n Ádámù kù síbì kan. Ibi tó kù sí òun ni wípé ìyàwó ẹ̀ máa ń darí ẹ̀ ni. Ìyí tí ìyàwó ẹ̀ bá ní kó ṣe ló máa ṣe. Bàbá láwọn ọkùnrin tó ṣe gọ̀túngọ̀tún torí ìyàwó wọn lébi bí irú àwa ẹ̀ báyìí. Bàbá wa ajogún ẹ̀ lọ́dọ̀ bàbá wa Ádámù. Ajogún ẹ̀ lọ́dọ̀ bàbá wa Ádámù. Weakness ẹ̀ nìyẹn. Éfà ìyàwó ẹ̀, weakness tiẹ̀ náà lójú kòkòrò. Ìran obìnrin ló dẹ̀ ń ṣojú kòkòrò lẹ́ni. Ọlọ́run ní jẹ gbogbo tó wà níbi, ṣùgbọ́n má fọwọ́ kan eléyìí. Ibẹ̀ yẹn gangan ló wá lọ. Wọ́n wá tán, wọ́n kó ọ̀rọ̀ sí lórí. Bọ́n ṣe máa ń kọ̀rọ̀ sóbìnrin lórí wọ́n wá fẹ́ gbàyàwó oníyàwó, wọ́n kó sí lórí ara pé ò tọ́jú ẹ̀, ọlọ́ ìwọ ló fún ìlú gbogbo àgbáyé, gbogbo ṣe dùn tó òrí òun rẹ̀ yẹn ni wọ́n jọ wájú ẹ̀. Jẹ́ tún ẹ ṣe dáadáa, kí n ra gbá fún ẹ, kí n máa gbé ẹ lọ fún shopping ní Dubai. Wọn ò shopping Dubai yẹn, ìyẹn létí ẹ máa gbọ́, obìnrin á ti fọ́, á ti nà sílẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni tó dẹ̀ sọ fún yẹn kò ní gbé lọ ṣe shopping lọ́jà Ẹrẹ̀kẹ̀sán, ọjà ọba ẹ̀ lè gbé lọ bẹ̀. Adẹ̀gbá afọ̀ fún ó tán. Everybody has weakness, ṣùgbọ́n tó bá ti ní weakness yẹn, number one, o gbọ́dọ̀ mọ̀ pé this is my weakness. Number two, o gbọ́dọ̀ acknowledge weakness yẹn pé ìṣòro mi rèé, àléébù mi rèé. Tó bá ti lè mọ̀, wàláì ò ní ṣe ẹnikẹ́ni, ò dẹ̀ ò ní ṣìwà. Ẹ̀yin Facebook ẹ̀ pín kínní yìí, wọ́n ti ọwọ́ bọ̀, ẹ bá mi máa tẹ̀ ẹ́. Mo ń bọ̀ ná. Àwa lọ bẹ̀, we sat down and hold a meeting for more than 3-4 hours. Àwọn ọ̀rọ̀ tó yẹ ká gbọ́, bàbá sọ, tí ò tiẹ̀ yẹ kó sọ jáde, ṣùgbọ́n torí ohun tó ń lọ, bàbá ní ẹ̀yin ni mo lè sọ eléyìí fún, ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú ẹ̀, keep ẹ̀, ẹ má jẹ́ ó jáde. Bẹ́ẹ̀ sì ni kò sí ní ta kí tó lè ṣe. Mbọ̀ ẹ bá mi wo.
Ló mọ ní tìrí.
Ẹni tó gbàgbọ́ wá ló máa gbàgbọ́ lọ. Ọmọlúkà ló gbàgbọ́ wá. Ọmọlúkà ló máa gbàgbọ́
Onítìrí ti lulẹ̀, Onítìrí ó ti lulẹ̀.
Onítìrí ó ti lulẹ̀, ó ti lulẹ̀, à ní ìdí ẹ̀ mọ́, máa lọ.
Onítìrí gbẹ́rù rẹ̀, a ò fẹ́ ọ láàrin wa, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀.
A ò fẹ́ ẹ nílẹ̀ Yorùbá, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀. A ò fẹ́.
Gbẹ́rù rẹ̀, gbẹ́rù rẹ̀, gbẹ́rù rẹ̀.
Onítìrí gbẹ́rù rẹ̀.
A ò fẹ́ ọ nílẹ̀ yìí, máa lọ o.
Onítìrí gbẹ́rù rẹ̀, bákẹ́rù rẹ̀ kọ́ mú yá lọ. Ẹni sùúrù. Ẹ̀mí Onítìrí jáde lọ́ra mi. Ẹ̀mí Onítìrí.
Now, kékeré lẹ rí yìí o, àwa kan ìwọ̀nba díẹ̀ náà lẹ rí yẹn. Ẹni tó bá request fún yẹ̀yẹ́, á fi ṣe àkíyèsí. Ṣé wá rí ẹjẹ́ sọ kankan fún yín tí gbogbo ìjọba dárí jọ Onítìrí, nítorí pé Onítìrí fúnra rẹ̀ sọ pé òun nìkan lòun mọ nǹkan ṣe láyé. Èmi Ọmọlúkà, mi ò ní tẹ̀lé Onítìrí. Mo lè dáríjì, ṣùgbọ́n mi ò ní tẹ̀lé, torí pé kí ni etí mi fi gbọ́, etí mi ti gbọ́ tó ti sọ sí ìpọ̀nrí mi. Ẹlòmíà kàn dìde, á bẹ̀rẹ̀ ìpè lórí mi. Kì í ṣe pé Onítìrí ṣe o, ìbínú pè mí mo ṣe àwọn náà ni mo mú Onítìrí wá. Bẹ́ẹ̀ Onítìrí dẹ̀ pé mímí bóun fẹ́ ṣe Yorùbá Nation, òun náà àwọn àṣírí dání ni mo ṣe sọ pé ó welcome. Tó bá jẹ́ dáadáa lónítìrí ṣe, ṣé ẹ máa pariwo pé Ọmọlúkà ló mú Onítìrí wá ní ẹ níyìn mí? Ara wọn tí mo mú wá sínú Yorùbá Nation tó dẹ̀ ń ṣe dáadáa, tó perform wonderfully nínú Yorùbá Nation, ẹ yìn mí nítorí tiwọn o. Ẹ gbọ́, ẹ gbọ́ message tí ìyá ẹ send sí mi. Ṣé màá gbọ́ irú eléyìí kí inú mi dẹ̀ dùn? Ẹ gbọ́.
Ọmọlúkà, ẹ kalẹ́. Ìyá àdúrà mi láti Canada. Inú mi dùn sí program yín tí mò ń gbọ́ ní alẹ́ yìí. Inú mi dùn débi pé bí ò pa mí mọ́, torí pé mi ò ti láti pè yín láti sọ fún yín pé ó wù mí láti sọ fún yín wípé Ọmọlúkà, ẹ̀yin lẹ bà Yorùbá Nation jẹ́. Ẹ̀yin lẹ wá fọ́ Yorùbá Nation.
Ṣé ẹ gbọ́? Èmi ló dá Yorùbá Nation.
Ìgbà tẹ lọ mú Dúpẹ́ Onítìrí wá, tó ti di pé ẹni tó ń support Sunday Igboho, tó ti di pé ẹ tó lọ wá gbé, ẹ̀yin náà wà rí yẹn o. Kálẹ̀ tí ẹ̀ mú wá, ẹ̀ kàn mú wá ni. Ẹ wá wò pé ta ni backbone Sunday Igboho, ta ló ń gbówó sílẹ̀. Ẹ wá tún mú Dúpẹ́ Onítìrí lọ bá ẹ, tún ẹ tún connect wọn papọ̀. Mo rò lọ́jọ́ kan pé nǹkan tó wà tẹ́tẹ́ jẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀rí jẹ́ ń gbà yẹn lẹ wò pé Dúpẹ́ Onítìrí á lè pín yín lẹ ṣe mú.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ audio tí mò ń play fún yín. Ẹyọ kan péré lélẹ̀ nínú bíi 50 jẹ́ tí mi ti gbọ́ o. Màá play bíi méjì fún yín. Ẹyọ kan ni mo ṣe play, màá kàn play méjì àbí mẹ́ta. Ṣé ẹ gbọ́ kan tí màmá yẹn sọ? Ó ló ní nǹkan tí mo fẹ́ jẹ tí mi ò rí jẹ ni mo ṣe lọ gb'Onítìrí wá, torí pé mo gbàgbọ́ pa fún mi.
Ìṣẹ̀dá ìran ọmọ Yorùbá a máa dà fún mi. Tó bá ti jẹ́mi ni mo lọ wá Onítìrí, bí ìkúkú mọ̀ rí. Ṣé bóun ló pè mí? Bàbá kan l'Amẹ́ríkà náà ló send details mi pé ká àbúrò ẹ pè mí kó lè bá mi sọ̀rọ̀. Bàbá yẹn sì wà l'Amẹ́ríkà lẹ́nu yìí o, ó sì wà láyé, ó wà láàyè. Ó pè mí ni, èmi dẹ̀ believe pé dáadáa ló bá wá. Ẹ gbọ́ message yìí, mi ò lè ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ this very audio, mo bú sẹ́kún ni. Mo ní nǹkan tí mo fẹ́ tí mi ò rí gbà lọ́dọ̀ Sunday ni mo wá believe pé Onítìrí. Ó tún sọ débi wípé ẹni tó jẹ́ backbone olóyè, ó yé mi o pé mo tún mọ́ Onítìrí lọ bá wọn tó ń gbówó sílẹ̀ fún olóyè, èmi tún wá mú Onítìrí lọ bá wọn. Group tí wọ́n pa tó màmá yìí ń sọ yìí, máa play ẹ̀ continuously. Group tí ìyá yìí ń sọ, àjọjọ ń sọ̀rọ̀ ni, àjọjọ ń ṣètò ni bí Yorùbá Nation ṣe máa tẹ̀síwájú. Bàbá Akíntóyè dẹ̀ mọ̀ nípa group yẹn. That very mi mo sọ fún yín di bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ mọ̀ yìí pé mo sì ń ṣe ọ̀rọ̀ kù sí kù, torí àwọn continue to ọmọ àgbà lè mí, èmi á máa já ìjà kù dí ọ̀la, torí tó bá dọ̀la a tún lè pàdé lọ́jọ́ iwájú. A gbọ́dọ̀ gbẹ́ kòtò yẹn jìjì. Mo bú sẹ́kúnjọ́ tí mo gbọ́ dí òye eléyìí kéré òun mò ń bọ̀. Ẹ gbọ́ síwájú sí kẹ ìyá yẹn.
Èmi Dúpẹ́ Onítìrí wa. Ẹ wá wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ sí yín nìsín. Ẹ wo ibi tí Dúpẹ́ Onítìrí gbà yọ. Ṣùgbọ́n náà mi dùn ó pé ẹnìkan ti sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ̀yin lẹ báyìí, ẹ̀yin lẹ fọ́ Yorùbá Nation o. Ọmọlúkà, ẹ̀yin lẹ tẹ́ bá wá kò ń sọ̀rọ̀ lórí kíní ẹ̀yin ọmọ Yorùbá ẹgbẹ́ àṣẹ kíní kan ọmọ tẹ́ bá ti ń sọ̀rọ̀, mo máa ń sá wọ mi àtàwọn èèyàn mi tí mo mọ̀ abájọ́ ń sọ̀rọ̀, mo máa ń sọ ní wọ́n bá ní Ọmọlúkà ní ẹ̀mẹ́jọ Ọmọlúkà ló, Ọmọlúkà ló wá fọ́ wa.
Ṣé ẹ gbọ́ tí ìyá yìí sọ? Ìyá yìí ò rí bí fi sí mọ́ ló fi send ẹ̀ sí mi. Ẹ̀yin mọye group tó ti máa sọ̀rọ̀ yẹn sí. Ògúnríbidó tó wà nínú media, ó sọ kojú mi, mo fẹ́ bínú, mo fara ya. Later ní bàbá Èkìtì sọ fún mi pé in tó mú Ògúnríbidó sọ fún mi pé èmi ni mo tún Yorùbá Nation yìí, pé torí Onítìrí ni. Wọ́n sọ pé tìbí èmi ni mo lọ mú wá, ẹni tó gbárọ wá ló máa gbárọ lọ. Ẹ wá ní kí n gbọ́ gbogbo eléyìí kínú mi dùn sórí tìrí. Èmi tí mò ń sọ nǹkan fún yín, mo mọ ìrìn àjò tí mo rìn, mo mọ ẹ̀bẹ̀ tí mo, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni mo rò tí mo ṣe fi ẹkún omijé kíkorò ojú mi tí mo fi bẹ̀ Onítìrí pé let peace reign. And that one, no. Kò lè yí ọ̀pọ̀lọpọ̀ yín. Tí n bá kóró ojú sónítìrí, kò lè yé yín. But I want to ask gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, who is that woman? Is she real or does she real? Ṣé ó rí òṣà? Ṣé èèyàn ní that woman tó ń pè ní Onítìrí yẹn? Ṣé ẹ sure pé èèyàn ní ṣá? Ẹ sure pé kì í ṣe ghost? No, no. Ẹ gbọ́n tí ìyá yìí sọ, máa play second one fún yín. Kì í ṣòwò ló tún
Ọmọlúkà ló wá fọ́. Wọ́n bá lọ́mọlúkà tó bàbá Ọmọlúkà ló wá fọ́ Yorùbá Nation. Tẹ́ bá ń ṣe program, tẹ́ bá ń ṣe ní ìsìn ìgbìyànjú tẹ́mi bá ń wò, ẹ jẹ́ kí n sọ fún yín gẹ́gẹ́ bí ó ṣe wà nínú mi ju pé ẹ kàn ṣe Ọmọlúkà tẹ̀lé TV yìí, ẹ kàn fi máa ṣe business ni. Ẹ ti ṣe nǹkan tẹ́ wá ṣe, ẹ ti fọ́ Yorùbá Nation, ẹ ti bà Yorùbá Nation jẹ́ o.
Ṣe gbọ́?
Ẹ bá ń sọ wípé bó ṣe yẹ ká ṣe, ó yẹ ká tún padà, ẹ̀yin lẹ́kùnlẹ̀ ti fọ́. Bí Ọlọ́run bá sọ̀kalẹ̀ wá fúnra rẹ̀, tó bá wá tó bá fẹ́ tún tò fúnra rẹ̀ lókù. Ọmọlúkà, ẹ ti fọ́ Yorùbá Nation. Inú mi dùn pé ẹ ti gbọ́ látẹnu ẹnìkan rí. Ẹ̀yin lè bà Yorùbá Nation jẹ́. Ẹ ṣé gan ni.
Ṣe gbọ́?
Ó dàrú.
Ẹ wá ní kí n gbọ́ gbogbo eléyìí kínú mi dùn sónítìrí. Má ṣe o, kò lè yé yín. Mo ń bọ̀, màá tún fún yín lánàá wọn.
Mo ń bọ̀ ná. Second one yẹn ni mò ń wá yìí o. Ẹ ní sùúrù, ẹ má bínú o, mo fẹ́ ìyẹn tún lẹ́tìkẹ́. Àtèmi àti bàbá Akíntóyè ló bú papọ̀. Ẹ wo, ẹ jẹ́ farabalẹ̀ wá. Ẹ ní kí n gbọ́ gbogbo eléyìí, kí n lè máa wòran, kí n tẹ̀lé Onítìrí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiẹ̀, ẹ padà lọ sọ fún pé èmi sọ pé ìdí tí mi ò ṣe lè tẹ̀lé for life òun ni wípé kò lẹ́mìí ìdáríjì. Mi ò dẹ̀ lè tẹ̀lé ẹni tí ò lẹ́mìí ìdáríjì. Number one. Number two, kò sí ìdánilójú pé Onítìrí gbé òtítọ́ kankan dání. Number two. Number three, ẹ̀rí wà wípé ṣe lónítìrí wọn ràn wá pé kó wá da àárín wa rú ni nítorí election kan fẹ́ ṣe yìí. Ẹ rí pé election yẹn gangan gangan lónítìrí fi ń attack wa. Ó nítorí pa fẹ́ ṣe election. Kí dẹ̀ ṣe Onítìrí ló sọ, ẹ̀yin èèyàn abara yànyàn, abìdí yànyàn, ẹ̀yin yóyòyó yòyòyòyò rúurú bábàm bám bám bám, ẹ̀yin gan lẹ̀ pariwo ẹ̀. Èmi o, mi ò lè fọwọ́ èèyàn sọ̀yà, ṣùgbọ́n yí pé Akíntóyè fi ọkàn support Tinubu lórí election, mo lè búra ẹ̀ fún yín. Mo rí àwọn àrídájú àti ẹ̀rí tó máa jẹ́ mi nìṣó wípé Akíntóyè ò fi anything support election kan ṣe débi tó ti fẹ́ support Tinubu. Ṣùgbọ́n ẹ ti sọ ẹni ẹlẹ́ni lórúkọ. Àwọn tá a kọjú ìjà sí gan, wọn á máa fi wá rẹ́rìn torí pé kí ni? Páńpẹ́ wọn ló mú, ọdẹ wọn ló mú. Mo wá fẹ́ sọ àwọn nǹkan mẹ́ta fún yín nípa Onítìrí tí mo fẹ́ kẹ́yìn tẹ́ ń tẹ̀lé kẹ́ ẹ mọ̀. Ẹ má rò pé ṣe ni mo ń condemn ọmọbìnrin. Ẹ̀yin náà ẹ gbọ́ nínú nonsense tí mo sọ jáde, ẹ jòkó, ẹ mú sense jáde, ẹ kàn gbọ́ kẹ́dẹ̀ digest ẹ wò. Máa sọ nǹkan mẹ́ta àbí mẹ́rin fún yín. Number one nípa Onítìrí tẹ́ ẹ fi mọ̀ pé obìnrin yìí ò ní kankan ṣe fẹ́yìn ọmọ Yorùbá. Number one tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé níbo l'Onítìrí ń gbé? Country wo ló wà? Ṣé Nàìjíríà ló ń gbé ní, àbí Dubai, àbí Amẹ́ríkà, àbí UK? Ẹ mọ ibi tó ń gbé, èmi mọ ibi tó ń gbé. Èmi mọ ibi tó ń gbé. Sorry, mo mọ ibi t'Akíntóyè ń gbé ń tèmi o, mo dẹ̀ mọ ibi tí Ìgbòho ń gbé. Mo ń bọ̀ lórí àwọn kan o. Number one, mo sọ fún yín yẹn o. Mo dẹ̀ ti sọ, ẹ̀yin tẹ́ ń pariwo Onítìrí, tẹ́bẹ́ rí wa táwa lọ sọ́dọ̀ pa ẹni táwa kábíyèsí tiwa, ẹni táwa gbà gẹ́gẹ́ bí aṣíwájú tiwa tí gbogbo ìran Yorùbá yàn gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá, Professor Stephen Banji Akíntóyè. Ṣe bẹ́ẹ̀ rí wa tá a rọ̀ mọ́ bàbá, tá a bá bàbá ń ṣeré, tá à ń kọrin fún bàbá? Yẹn wò bóyá òun rèé.
Yorùbá nation.
Bàbá àrà tó mọ iyì ọmọ kò fi wá ṣeré. Bàbá àrà tó mọ iyì ọmọ.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Yes. Ẹ wá ya fọ́tò sẹ́yìn. Màmí. Ọ̀yá jẹ́.
Ṣe bẹ́ẹ̀ rí Abákíntóyè kọ́lẹ̀ rí tó jòkó tí gbogbo wa rọ̀gbà yíká yìí? Ẹ̀yin náà ẹ kóra yín jọ, bó tiẹ̀ jẹ́ mẹ́ta mẹ́rin, ẹ lọ bá Onítìrí, kẹ́ jòkó, kẹ́ rọ̀gbà yíká, kó pè yín bẹ́ẹ̀ tiẹ̀ ju mẹ́ta péré, kó sọ pé òun ò fẹ́ èrò, ẹ̀yin mẹ́ta péré màá fún yín, kó dẹ̀ búra fún yín pé ẹ má sọ ibi tí mò ń gbé o. Ẹ kàn lọ kẹ́ tiẹ̀ lọ, kẹ́ lọ kí kẹ́ yọ̀ mọ́, kẹ́yìn náà ya fọ́tò ẹ̀ báwa ṣe yà á pẹ̀lú bàbá. Àbẹ́ ìgbàláyé mi. Number two ni mo fún yín yẹn o. Number one, mo ti sọ fún yín lákọ̀ọ́kọ́. Number two, òun ni mo tún sọ sílẹ̀ yẹn. Number three tí mo fẹ́ sọ nípa àwọn ìdí tí mo fi sọ fún yín pé Onítìrí kì í ṣe ẹni tó ní kankan ṣe pẹ̀lú yín.
Láti ọjọ́ tí Onítìrí ti ṣe Yorùbá Nation, mi ò rí flag Yorùbá Nation lọ́wọ́ ẹ̀ rí, mi ò rí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ rí, mi ò rí lẹ́yìn ẹ̀ rí, débi tó ti fẹ́ wọṣọ Yorùbá Nation sọ́run, débi tó ti fẹ́ dé fìlà Yorùbá Nation, mi ò rí rí, mi ò rí rí. Ẹ̀yin kan ẹ̀ẹ̀ka sí kò jọ yín lójú. Tí Bánjí Akíntóyè tó bá fẹ́ address yín, ẹ rí flag Yorùbá Nation lálálálálálá lẹ́gbẹ̀ẹ́ lọ́tún, ẹ rí lẹ́gbẹ̀ẹ́ lọ́sì. Táwọn olùkà bá fẹ́ sọ̀rọ̀, máa mú nǹkan mi dání. Bẹ́ẹ̀ bá ti ẹ̀wọ̀ ẹ̀gbẹ́ mi, ó kún bẹ̀. Ó di mẹ́ta. Ìwọ̀n yẹn ò tó sọ fún yín wípé ó yẹ kẹ́ ẹ fura nítorí obìnrin. Ìkẹrin tí màá sọ fún yín, láti ọjọ́ tí Onítìrí ti dé tó ti ṣe Yorùbá Nation, ẹ sọ fún mi ọjọ́ kan ṣoṣo tó Onítìrí jáde tó condemn Tinubu lójú yín rí. Ẹ sọ. Tí fídíò ẹ bá wà tó fi condemn Tinubu, ẹ gbé jáde fún mi. Mo lè ní ọmọ lúkà, mo fẹ́ rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ get ọ̀rọ̀ mi. Kí ó jáde kó kàn sọ pé mi ní kó bú Tinubu o, kó kàn jáde kó dẹ̀ condemn pé daddy wa àbí bọ̀dá wa Tinubu, bẹ́ẹ̀ presidency dẹ́ ń lé yìí, àwọn ọmọ Yorùbá ò fara mọ́, àláìkí ẹ̀ ṣoore fún wa, ẹ̀ kó kàn ṣe mọ̀ kó sọ on a neutral ground. Ẹ get ọ̀rọ̀ mi, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀ lórí tìbí, please think about what I'm saying now. Ẹ digest ẹ̀. Ṣé ẹ rí tó ṣẹlẹ̀ rí látọjọ́ tó ní tìbí ti dáàrin wa? Ṣùgbọ́n tó bá máa sọ̀rọ̀, Alákíntóyè ló ń ṣiṣẹ́ fún Tinubu. Àwọn apọ̀dà kan tó ń tẹ̀lé wọn, Alákíntóyè ń ṣiṣẹ́ fún Tinubu. Mo ti ka mẹ́rin fún yín bẹ́yẹn o, kẹ́ ẹ lọ wò ó, kẹ́ ẹ lọ jòkó, kẹ́ ẹ rò ó dáadáa láròjinlẹ̀. Ṣé ẹ tún wá rí? Ẹ jẹ́ tó sọ àṣírí kan fún yín. Ó mà ṣe o. Eyé mi máa pè é padà bí bá parí program. Máa pè é. Èmi ò ń parọ́ mọ́yàn, màá wà díẹ̀ tí n bá ráyè, màá mọ òtítọ́. Tó bá sọ pé báyìí ló ṣe jẹ́, màá will find out. But tó jọ gàté, ẹ̀ jọ gàté, ó má dẹ̀ mẹ́sẹ̀ méjèèjì, ó má mú ti rokẹ̀. Ẹjọ́ èyí tẹ́ wà ní TikTok, ojú òde tí yín, ẹ̀dá kan, ẹ̀ bá mi power tap o. Ìjàre o, ẹ má bá mi power tap o, ẹ má bá mi tẹ ojú ẹ ló ń jẹ bẹ́ẹ̀ o. Kẹjẹ kí n máa ní like lọ o, like yẹn kéré o. Ẹjọ́ àbá ẹ pọ̀ mbẹ́ náà, like yẹn kéré gan. Abẹ́gbọ́ ìyẹn, mo ti ka mẹ́rin fún yín. Ìkarùn-ún tí màá kà fún yín, kó tó di pọ́nítìrì dé, ṣé ìkórira, ìjà bí eléyìí ṣó wà nínú Yorùbá Nation? Tẹ́ bá sọ pé wà, máa prove ẹ̀ fún yín pé kò sí. The only set of people tí wọ́n ní ìkùnsínú síra wọn lákòókò yẹn, kì í dẹ̀ ṣe ìkùnsínú, èdè àìyedè ni. Òun ni issue tó wà láàárín Dára àtọláyọmí Kòìkí. Òun nìkan. Lẹ́yìn issue yẹn, tàwíkóńkó join Àwíkóńkó, Dára àti Kòìkí, àwọn yẹn nìkan ní àwọn tí wọ́n ní issue misunderstanding kó tó di pé Onítìrí dé. Ǹjẹ́ ẹ rántí látìgbà tó Onítìrí dé, kí ló ṣẹlẹ̀ ìrìn àjò Yorùbá Nation? Ìjà, àwa ríra wa bí ọ̀tá, àwa pín. Ẹ̀yin kan dẹ́dẹ̀ tẹ́ pera yín ní amòye, tẹ́ pera yín intellectual, tẹ́ pera yín ní intelligent person, intelligence. Ẹ jòkó kẹ́ ẹ rò ó pé pínpín tọmọbìnrin yìí pín wa kò dáa. Bóyá ẹ̀yin kan ò gbọ́ ní tí mo sọ, mo sọ fún yín kó ní tìrí tó make declaration, mo sọ statement kan fún mo ní, "Màmá, ẹ pẹ̀lẹ́ mà, ẹ lè dá declaration ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé ẹ dá declaration ṣe tí ìjà ò ní ṣẹlẹ̀, tí èdè àìyedè ò ní ṣẹlẹ̀, tí Yorùbá Nation yóò ní fọ́. Tí ẹ fẹ́ kó fọ́ ni?" Mo nígbà tẹ́ bá fẹ́ ṣe declaration, kò sí bàbá Akíntóyè bẹ́ẹ̀, Kò sí Ìgbòho bẹ́ẹ̀, kò sáàrẹ̀ ń bẹ̀. Àwọn mẹ́ta tẹ̀mí dárúkọ fún nìyẹn. Mo ní báwo ló ṣe fẹ́ fẹsẹ̀ rinlẹ̀ gan? Kẹ́yìn dúró, k'Akíntóyè dúró, kí Ìgbòho dúró, káàrà Ọ̀nà Kakanfò dúró, ẹ̀yin mẹ́rin ṣàrà yìí kẹ́ dúró, kẹjọ make announcement orílẹ̀-èdè wa. Mo ní federal government máa máa tọ̀ sára ni, wọ́n á máa yàgbẹ́ sára. Ààrẹ Ọ̀nà Kakanfò láwọn tiẹ̀, ó lọ́mọogun tiẹ̀. Sunday ọmọ Adéyẹmọ láwọn tiẹ̀ bìbà. Ẹ̀yin náà láwọn tó fẹ́ràn yín. Bá di Akíntóyè náà, ó ní bàbá gbogbo wa tó ní gbogbo wa. Kẹ́ ẹ dúró, kẹ́ ẹ make announcement. Kódà gbogbo international radio and television wá gbé, Al Jazeera á gbé, CNN á wá gbé, BBC á gbé. What, kí ló máa kọ́ sí yín kẹ́ ẹ fly anywhere you are? Either agbẹ́pẹ́ kò náà lẹ́ gbé bọ̀dà kan kan sọ pé ẹ wà ní Amẹ́ríkà, kẹ́ ẹ fò wá láti Amẹ́ríkà, kẹ́ ẹ wá bá bàbá. Bó lè jẹ́ pé máa gbé bàbá ni, ó yá, bàbá, ẹ máa bọ̀ ibi láti máa make declaration wa. Kọ́ ṣe fídíò yìí kan rí yẹn live, kọ́ rí gbogbo yín tẹ̀léra pẹ̀lú ẹ̀ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò ó, báwo lẹ ṣe rò pé declaration yẹn máa rí compare tó ń tó ní tìrí lọ sí? Mo ń bí yín ni. Wọ́n lèmi ni mo dá Yorùbá Nation. Mi ì lè ru ọ̀rọ̀ yẹn kínú mi má bàjẹ́, nítorí pé through mi lóní tì gbà wọlé o. Ẹ̀yin wá ní kínú mi dùn sí tó ní tìrí ṣe. Just for peace to reign. Olóòní blueprint dání, Akíntóyè ò ní. Èyí tákíntóyè ní táwa rí, ó ju blueprint lọ. Mo lè búra ẹ̀ fún yín. A nígbà tí polongo àwa rí, ó ju blueprint tẹ́ ń pariwo lọ. Mọ̀rọ́bà, kí ni blueprint tẹ́ ní? Ẹ sọ fún wa, a fẹ́ mọ̀ ọ́. A fẹ́ mọ̀ ọ́, ẹ gbé jáde. Ẹ̀yin kan wá kẹ́ra yín jẹ́, ẹ máa ṣẹ́pẹ̀ f'Akíntóyè. Àjàkáyé, ó ti kan jọ̀gbọ̀n. Florence Àjàkáyé, ó ti kàgbákò, ó lè wá Nàìjíríà mọ́ ń tiẹ̀. Ọmọ ìlú yìí ni ẹ́, Àkúrẹ́ náà ló jẹ́ bọ́ọ̀dà ẹ̀kọ́ máàlì àdó Àkúrẹ́ ni ẹ́, máàlì Àkúrẹ́ ni ẹ́. Àjàkáyé, mo challenge ẹni tó bá bí pọ̀ yìí, ìyálà ìyá ẹ wá sàkúrẹ́, kó o ṣe fídíò ìṣẹ́jú 2 lọ́nú ọjà, kó o sọ fún àwọn ará ọjà, ẹ wò wá o, lóyìnbó mo ti dé o, àwa ti ríran àti rọ́ọ̀tún àti rósì o, a rí i pé kò sọ́nà àbáyọ o ju pé ká gba Yorùbá Nation o. Máa bọ̀, Àjàká adìdìrìnkáyé, ìwọ ṣẹ́pẹ̀ f'Akíntóyè. Akíntóyè sọ ọ̀rọ̀ kan, bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, omi ń jábọ́ lójú ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tájọ lọ. Ó ń sọ ọ̀rọ̀ yẹn, omi ń bọ́, bàbá yẹn ń nu ojú, ṣáà ń nu ojú. Ó ní kò sí bó bá ṣe sọ ọ̀rọ̀ tó, ó lọ́mọ mi ni wọ́n ní mi ní ṣẹ́pè fún wọn. Ó ní mi ní carry any grudges against them. That is pé òun ò ní ní ìkùnsínú kọ̀ọ̀kan sí wọn, òun ò dẹ̀ ní bínú sí wọn. Òye ni òye wọn, àgbà lòun, òun á máa gbà á. Bàbá yẹn ń sọ ọ̀rọ̀ yẹn, omi ń jábọ́. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí a jọ lọ, mo ṣáà ti dárúkọ díẹ̀ fún alẹ́ ní 13 tá a wà níbẹ̀. Bàtà wa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àwa tó bíi mẹ́jọ àbí mẹ́sàn-án tá a wà níbẹ̀. Akíntóyè ti lóun ò ní ṣàpè fún yín, ṣùgbọ́n omijé tó bọ́ lójú ẹ̀ yẹn, ẹ mọ̀ pé ìṣẹ̀dá ẹ̀ máa bí yín ni. Àjàkáyé àtẹ̀yìn tó kù tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Akíntóyè pé ó bá òun ló ba Yorùbá Nation, òun ló dàrú, tẹ́ ẹ̀ ń ṣẹ́pè fún, omijé ojú àgbàlagbà yẹn á bí yín. Omijé ojú ẹ̀ á bí yín. Àjàká ọ̀run dìdìrìn káyé, Àjàká, Àjàká dìdìrìn. Gbogbo yín pátápátá ni mo sọ, mi ò yọ ẹnikẹ́ni sílẹ̀. Owó kan wà tán pariwo pé bàbá gbà á, find out àwọn wọ̀nyẹn ní kò sí tó jọ. Wọ́n jáde, wọ́n sọ náà, wọ́n sọ pamọ́. Ìkan wà tá a tún gbọ́ pé bàbá fẹ́ lọ Brazil, ẹni yẹn ló fún bàbá ní owó. Bàbá ní kò sí tó jọ. Mo ti fẹ́ béèrè, mo ti ṣe findings mi, mo fẹ́ mọ ibi tí owó náà wọ̀, torí ẹni yẹn ò lè parọ́ fẹ́mi.
Mo fẹ́ mọ account tán san owó yẹn sí. Tó bá ti jẹ́ yìí, tó bá jẹ́ account bàbá Akíntóyè náà san sí ni, mo fẹ́ mọ̀ kí lè mọ̀ pé bàbá ń parọ́ fún mi. Ọmọ Yorùbá, mo tún repeat ẹ again. Ọ̀la máa jíṣẹ́ Sunday Igboho fún yín. Ẹ mọ̀ pé program mi fẹ́ kó pọ̀ jù. This is after ó ti ju one hour lọ bẹ́ẹ̀ yẹn. I have to round up. Máa jíṣẹ́ olóyè fún yín lọ́la. Tí n bá ti máa jíṣẹ́ olóyè lọ́la fún yín, màá wá ṣe program pẹ̀lú ti Samuel Ekpa àpapọ̀, máa ṣe fún yín lọ́la. Lọ kúnlẹ̀ kó tọrọ ìdáríjì. Tí ìbá ṣe ìkà tẹ́ jẹ́ ni, ìgbà tó ní tìrí ń pariwo fún yín wípé kò sí kankan tákíntóyè fẹ́ ṣe, kí ló dé tẹ́ gbéra? How much will it cost you kẹ́ fi ra ticket, kẹ́ land sí Benin Republic, kó o dẹ̀ lodge sọ́tẹ́ẹ̀lì bẹ́ẹ̀, kó sun ọjọ́ 3, kó o fi rí Akíntóyè? Bàbá, kí làwọn tẹ́ ní dání ẹgbẹ́ jáde ní olè bá ṣẹ́ dé? Ẹ jẹ́ kí n wò ó, kẹ́ ẹ dẹ̀ wò ó fúnra ara yín, kẹ́ ẹ rí òtítọ́. Adìdìrìnkáyé o ò lè fò láti bẹ̀ wá sí Kútọ́nù kó o wá kó o fúnra rẹ̀ wá wò bóyá òótọ́ ni Akíntóyè ń ṣe. Or do you think that man will just come out pẹ̀lú level of education ẹ̀, á ní àwọn nǹkan dání, á wá bẹ̀rẹ̀ sí ní gbé fún yín, ẹ wò ó nígbà ẹni mo ṣe? Ọgbọ́n lèèyàn fi ṣe nǹkan. Ìrìn àjò òmìnira lápè ó gba ọgbọ́n. Màmá yín ṣebí ìjà tó lóun bá Akíntóyè jà, ó lóun sọ àṣírí fún un torí pé òun bá àwọn country kan sọ̀rọ̀, ó lákíntóyè gbé jáde. Akíntóyè dẹ̀ kọ́ ló gbọ́rọ̀ jáde, bàbá Adéníran ló gbé jáde. Ìyẹn dẹ̀ fi sọ̀rọ̀ ni, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò búlẹ̀ mú bàbá Adéníran torí pé ó fi ṣe kó ó fi ṣàlàyé kó sọ mọ́rọ̀, just pé kankan fi béèrè ọ̀rọ̀, ó dẹ̀ sọ, ẹ dẹ̀ sọ́dọ̀gún. Ìṣe gbogbo kan tákíntóyè ṣe ló lè pariwo ẹ̀ fún yín kẹ́ mọ̀. Ẹni tó bá fẹ́ gbọ́rọ̀ pé tó o bá lọ, máa guarantee ẹ pé odidi oṣù kan ni wàá fi máa sunkún pé o ti ṣe Akíntóyè, wàá máa sun ẹkún ni. Gbìyànjú sáà wá wá ticket kó lọ bẹ̀, kó lọ bá Akíntóyè, kó ní kó gbé jáde. Tó bá gbé jáde, tó o bá rí tó ṣàlàyé ibi tíṣẹ́ dé, tó wọnú kọ̀ǹpútà Akíntóyè, oye mails tó jáde lọ́dún tó kọjá lọ́hùn, lọ́dún tọ̀hún àti tọdún yìí, kó wo àwọn messages wọ̀nyẹn, wàá mọ tí mò ń sọ. Gbogbo ẹ̀yin ẹ̀yà pọ̀dà gbogbo tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ jòkó sẹ́yìn odi, tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ ṣẹ́pẹ̀ fún Akíntóyè, ẹ fojú olóore gúngi. Ṣe bẹ́yàn ní Gani Alágbàlá, ó gbéra láti Amẹ́ríkà, ó fò fẹ́rẹ́rẹ́rẹ́ bàgẹ́bàgẹ́bàgẹ́, ó balẹ̀ sí Kútọ́nù. Kì í sà ń sọ ọmọ Kútọ́nù, ọmọ Yorùbá pọ́nbélé, ilẹ̀ Nàìjíríà tá a sì wà nú ẹ̀, ọmọ bẹ̀ ni Gani Alágbàlá. Ó fò lọ bá bàbá nígbà tó débẹ̀, tó fojú ẹ̀ rí bó ṣe ń lọ. Ẹ̀yìn ní Alágbàlá jáde kó ṣẹ́pẹ̀ fún bàbá Akíntóyè ni, tòró mọ̀ ìpọ́ ọmọkùnrin gbìyànjú, ó ṣàìpá ẹ̀. Ológun lolúwa, sólógun lolúwa ni àbókè bí ọ̀run. Ó dà pé ológun lolúwa náà ti lọ bẹ̀. Òkè bí ọ̀run náà fò, òun náà lọ bẹ̀ láti UK. Àwọn sọlá kò gbọdọ̀ kú, wọ́n fò, wọ́n wọ bẹ̀, gbogbo wọn fojú wọn rí. Àwọn tí mò ń darúkọ fún yín, wọn ò ń ṣe dìdì, wọn ò ń ṣe ọ̀dà, wọn ò ń ṣe apọ̀dà kẹ́nìkan lè fọwọ́ ra lórí. They were learned people. Wọ́n ka ìwé, ó yé wọn, wọ́n tún ka ọpọlọ. Tó bá débẹ̀ tán ní pé kò sí kankan tí Akíntóyè ṣe, they will never follow Akíntóyè again. Mo mọ̀ wọ́n dájúdájú ṣákáṣáká ni. They were there. Wọ́n dẹ̀ fojú wọn rí wọn bá Akíntóyè fẹ́ kán mọ̀, wọ́n gbé sí wọn, wọ́n rí wọn mọ̀, wọ́n dẹ̀ pé ó gbìyànjú bàbá bó wọn sọnù, we are with you. Ṣùgbọ́n o, gbogbo yín tẹ́ ẹ sọ pé ẹ fojoojúmọ́ tẹ́ fi ń ṣẹ́pẹ̀ f'Akíntóyè, ẹ lọ tọrọ dáríjì sẹ́. Tẹ́ ẹ bá tọrọ, ó léwu. Ẹ bá ti ń tọrọ lọ́wọ́ Akíntóyè, ẹ wá tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀mí náà. Ẹ tọrọ dáríjì lọ́wọ́ ẹ, ẹ tọrọ dáríjì lọ́wọ́ Sunday Igboho, ẹ wá tọrọ dáríjì lé lọ. Torí ẹ sọ pé mi náà mo bà Yorùbá Nation jẹ́. Ẹ̀yin tẹ́ sọ yẹn, wá tọrọ dáríjì lọ́wọ́ mi. Ṣùgbọ́n kí ni ká mo fẹ́ kẹ́ mọ̀, Yorùbá Nation is a must. A máa gbà á, a máa gbà á o, ó di dandan. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Ọlárẹ̀wájú Orí ẹ ló gbálẹ̀ Ọlárẹ̀wájú. Sọ pé káwọn ọmọ ẹ kú lójú ẹ tí Onítìrí ò bá gbowó. Ìwọ sọ pé this woman did not come out and ask money. Àbáyé ẹ fẹ́ ta ni Ọlárẹ̀yìn tó gbéra ẹ̀ lọ́lárẹ̀wájú. O fẹ́ ṣòfò dànù ni. Búra pé káwọn ọmọ ẹ kú dànù lójú ẹ tí Onítìrí ò bá gbowó. Owó tó Onítìrí gbà, ó ti pọ̀ nílọ́po 10 ju nǹkan tákítóyè gbà lọ. Fẹ́ẹ̀ pariwo Akíntóyè gbà. Gbogbo ẹ̀yin dẹ́ẹ̀dá, ẹ búra ẹ lọ. Mo ti sọ ọmọ lọ́pọ̀lọpọ̀ yín ń dá owó, ẹ tún jẹ̀bi lórí owó tẹ́ ẹ dá, torí pé kí ni? Ẹ fẹ́ lépa òtítọ́, ẹ fi wàràwàrà ẹ fi ṣe nǹkan, ẹ fẹ́ fi sùúrù, ẹ fẹ́ fi kẹ́ fi ọgbọ́n kẹ́ fi rìn tó yẹ kẹ́ fi sùúrù ṣe, kẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá praise yín, ká dúpẹ́ lọ́wọ́ yín, kọ́lọ́run wá sọ yín lẹ́sàn-án ní làádàá. Kàkà bẹ́ẹ̀, ẹ tún bàjẹ́ ni. Onítìrí yín tó ń pariwo, orí ẹ gbálẹ̀ gidi. Mo ní kó sọ fẹ́ bá ẹ búra tó ní tìrí tó o bá ti dáwó, tí o bá ti sọ fún èèyàn kan dáwó, owó tó ti dájọ́ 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 dájọ́, kódà wọ́n dá ilé jáde kẹ́ búra ẹ̀ tí má parọ́. Mo rẹ́ni tó contribute ilé tó fún ní fọ́ọ̀mù pé kó fill ẹ̀, tó fẹ́ fi gba ilé ẹ̀, tó fẹ́ donate ilé. Orí yín gbálẹ̀, ẹ̀ gbọ́n, torí bàbá kan ń wòran tá à ń wò yín nìyẹn tá a fi sọ̀rọ̀. Àbẹ́ ẹ fẹ́ kí n ṣí, ẹ fẹ́ kí n ṣí ìṣíkùṣí fún yín ni. Orí yín gbẹ́, orí yín dàrú. Ògùn yín káàbọ̀. Ó gbọ́n gidi wà láì. Àwọn ẹ̀rọ mi ti ẹ̀ disturb mi jàre, mọ́ mi lọ, time ti lọ. Ọmọlúkà ni mò ń jẹ́, Ọmọlúkà ni mò ń jẹ́. That's my name. I love you all and I want to appreciate you all. Ẹ ṣe, ojú òní tì yìí lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Gbogbo àdáwọ́lé yín o, ó máa máa yọrí sí rere ni. Ṣé rí ọ̀la rẹ̀rẹ̀ márùn? Èmi mo ti sọ̀rọ̀ yìí tipẹ́. Mo ní bàbá lẹ́ẹ̀ní jà, ẹ jà torí boundary ó ti délẹ̀. Samuel pàdé mú gbogbo ọ̀dọ́ wa yẹn bẹ̀rẹ̀ láti gbogbo ẹ̀, ó fẹ́ gé ọ̀rẹ́ gan mọ́, ó fẹ́ gé gbogbo Ìgbọ́kọ̀dá, Ìlàjẹ, gbogbo wọn yẹn ló fi wọ ìjọ. Ó gé lọ, ó nílẹ̀ Ìgbò ní gbogbo ẹ̀. Ẹ gbọ́ nǹkan, mò ń bà lọ́la. Tí bá ń bọ̀ lọ́la, àtẹ̀mí àti atlas mi ni màá gbé atlas map yẹn, màá gbé dání, àjọ yan dáadáa fúnra wa. Tó lóhun àwọn ọ̀nà ẹ̀yìn kàkà kẹ́yìn ọmọ yòó kẹ́ jáde. Akíntóyè ṣẹ̀yìn òun lẹ pariwo ẹ kiri. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yàrá tẹ̀ ń bá kiri? Ẹ máa bá ti yín lọ. Ọlá ò ń bọ̀. God bless Ìgbòho Òòṣà fún mi. God bless Akíntóyè. God bless Ọmọlúkà. Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ mi fúnra mi màá sọ ọ máa kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn fi tó lọ. Ṣé God bless Yorùbá nation. Kó máa fi lè tó kù kún. Kò ní bàjẹ́ fún yín, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mo bẹ̀ yín, ẹ má gbàgbé. My celebration is next week. I told you I am looking for ₦1 million láti lè carry out àwọn nǹkan tí mo fẹ́ ṣe. Tẹ́yìn fúnra yín dẹ̀ máa rí. I no dey celebrate, to be sincere. Ordinary ẹja mi kì í pa, but àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe. We will visit the orphanage. Some people, we are going to empower them with little little tokens. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo ti sọ, lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, ẹ fúnra ara mi ni máa mú nínú nǹkan tí mo ní tí màá fi ṣe. So I won't disturb you, but this time around, ask for my account and let me béèrè account mi kí ẹ fi síbẹ̀. Ó kéré, mo ti rẹ́ni tó fún mi 10,000. It's money. A máa kún, a máa kún, a máa dó díndín ní kẹrẹkẹrẹkẹrẹ, á dó díndín. Ọlọ́run á kún yín, Ọlọ́run á kún yín lé ojú òní ti gbogbo yín. Not for me. In tí mo fẹ́ fi ṣe ní tẹ́ ẹ máa rí ni mo ti sọ díẹ̀ bẹ́ẹ̀, ní tẹ́ ẹ máa rí ni. Last year, ó ní bí mo ṣe ṣe náà, at least báàgì 2 mo kó lọ last year. Ibi tí mo dẹ̀ ń lọ lọ́dún yìí, wọ́n pọ̀, àwọn ọmọ wọ̀nyẹn pọ̀ gidi, àwọn ọmọ aláìlóbìí tó jẹ́ pé Ọlọ́run nìkan ni àgbẹ́kẹ̀lé wọn ibẹ̀ ni. So ẹ jọ̀ọ́, we have to go there kínú wọn dùn. Abẹ̀yìn, Ọlọ́run á pọ́n yín lé, ojú òní tì yín. Request for my account. I can't place my account on the screen. Request for it and I will forward it to you. This number ni wàá kàn send message sí number yìí pé "Send me your account," then I will know what to do. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, please listen to the number: 07046092484. Again, 07046092484.
Ẹ̀yin tó bá wà ní outside Nigeria, ẹ ti mọ code wa, +234 lẹ́ máa tẹ̀, ẹ wá fi nọ́mbà yẹn kún. Ẹ ò +234, ẹ fi nọ́mbà yẹn, ẹ fi mọ́. So tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ fi send message sí mi ní WhatsApp wípé "Send me your account for the celebration." Ẹ o ẹ identify ẹ, màá lè mọ̀ pé fún ti birthday lẹ fẹ́ ṣe fún. Màá fún yín l'account àti gbà á, màá fún yín. Ọlọ́run á pọ́n gbogbo yín lójú, òní tì yín. Mo appreciate yín. Ó dọ̀la, ọ̀rọ̀ pọ̀ lẹ̀. Ẹ mọ̀ pé mi jẹ́ mẹ́nu bá anything báyìí lọ́dọ̀ olóyè. Ẹ jẹ́ kó mọ bẹ́ẹ̀. Ìgbòho ṣàgán mọ́ mi, gbé mi débẹ̀, ọmọ níbọn máa ń jalè, gbé mi débẹ̀. Ọlá ẹ gbọ́ dẹ́ndẹ́ nípa tó lóye. Ọ̀rọ̀ kúnlẹ̀, ìwọ̀nba títí ni mo lè sọ fún yín lọ́dọ̀ tí bàbá Akíntóyè. Á gbọ́dọ̀ fọ́ gbogbo ẹ̀ fún yín. Bàbá ò gbé rán wa. This man trusted us, that is why tó ṣe lè open up fún wa. Bó ṣe jẹ́ nìyẹn, kó ní ju bẹ́ẹ̀ lọ. Ṣe ẹ̀yin olóríire, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ó ti kọ́ tiẹ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin TikTok, kò ní bàjẹ́ fún gbogbo yín. Kẹ́ ẹ tó máa lọ, ó yẹ máa bá mi like ẹ̀. Èèyàn kan nínú yín, I have about 47 of you now, èèyàn kan nínú yín, ẹ fún mi ní 1,000, 1,000 like. Ó yá, 1,000 like. Máa já bó ṣe máa ṣe nìyí, máa tẹ̀pọ̀ ẹ̀bẹ̀ yẹn. Tó bá ti ń tàpọ̀, ó máa lọ ni, ó máa lọ ni, a máa lọ ni. Ó yá, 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 máa bá.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣe, kò ní ju báyìí lọ fún ti ọjọ́ ìní. Ẹ wá bá mi pín. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní Facebook, ẹ bá mi share lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní YouTube, ẹ gbìyànjú, ẹ bá mi pín. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní dójú tì yín, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbé mò ń bẹ̀ yín ni. Ẹ tó bá dẹ̀ fẹ́ reach out sí mi, bóyá oníkan tó fẹ́ bá mi sọ, kì í ṣe fún account mi nìkan, you may have an information tó dẹ̀ fẹ́ jù sọmọlúkà, nọ́mbà tí mo fi sójú fọ́nrán yẹn òun ni kò message. "Ọmọlúkà, I want to speak with you." I will call you. Tí n bá ti lè rí message yẹn, màá pè ẹ́ tí mi bá ti busy. So kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á pọ́n yín lé o, ojú òní tì yín. Ẹ jẹ́ ká tún pàdé lọ́la lóògùn Ọlọ́run, láṣẹ Ọlọ́run, nípa ìfẹ́ olùgbàlà kò lè sí nǹkan.